Is the Lamb. Hallelujah. Blessed be the name of the Lord God Almighty, the I am that I am, the Lion of the tribe of Judah, the Almighty God, the everlasting God, the King of kings and the Lord of lords, the unchanging, unchangeable God. Blessed be the name of the Lord from everlasting to everlasting. We shall continue to bless his holy name, for the Lord is good and his mercies endures forever. Thank God for today. Thank God for his mercies. Thank God for his grace. I decree over your life that it shall be well with you in the name of Jesus. Wherever you are connected with this prayer, may the glory and the power of God rest upon your life in the mighty name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà, hallelujah. Ògo, ìyìn, ọpẹ́ àti ọlá ni fún orúkọ Ọlọ́run ní òkè ọ̀run. Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. A gbé orúkọ Ọlọ́run ga pé ó mú wa rí ọjọ́ òní. A dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Níbikíbi tó bá ti darapọ̀ mọ́ àdúrà yìí, mo gbàdúrà yìí pé ọ̀run ayọ̀ kó ṣí lórí ayé rẹ. Olúwa kó gbọ́ àdúrà rẹ. Olúwa kó sì ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Brethren, we are praying that the Lord will stop every war upon us and upon our household. And we are now reading again from the book of Psalms, Psalm 46, verses 8 and 9. Psalm 46, verses 8 and 9 says, "Come, behold the works of the Lord, who has made desolation in the earth. He makes wars to cease to the end of the earth. He breaks the bow and cuts the spear in two. He burns the chariots in fire." And I pray for you that the Lord will make every war in your life, in your family to cease permanently in the mighty name of Jesus. Every war that you have been fighting, they shall be terminated from today in the mighty name of Jesus. Arákùnrin, arábìnrin, à ń gbàdúrà, à ń bẹ Ọlọ́run wípé kí Ọlọ́run kó dá gbogbo ogun tó fẹ́ ja ayé wa, tó fẹ́ ja ìdílé wa, kó bá wa dá wọn dúró. Torí náà à ń kà fún wa nínú ìwé orin Dáfídì, orin 46, ẹsẹ̀ 8 àti 9, tó sọ wípé ẹ wá wo àwọn iṣẹ́ Olúwa, irú ahoro tí ó ṣe ní ayé. Ó mú ọ̀tẹ̀ tán dé òpin ayé, ó ṣẹ́ ọrún, ó sì ké ọ̀kọ̀ méjì, ó sì fi kẹ̀kẹ́ ogun jóná. Torí náà mo gbàdúrà fún ọ, ohun tó ń jẹ́ kẹ̀kẹ́ ogun nínú ayé rẹ, ohun tó ń jẹ́ irinṣẹ́ ogun, Olúwa kó fi wọ́n jóná ní orúkọ Jésù. And so, brethren, I want you to pray for yourself. I want you to open your mouth and call upon the name of the Lord and say, "Lord, give me peace of mind from every disturbance of the wicked. Let none of their plans work against me and my household." Open your mouth and turn it into prayer. Pray in the name of Jesus Christ. Call upon the name of the Lord. Say, "Lord, grant me peace of mind from every disturbance of the wicked. Let none of their plans work against me and my household. In the name of Jesus." Come on, open your mouth and pray that prayer. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Ìwọ ní kó lanu rẹ gbàdúrà fún ara rẹ. Kó ní pé Olúwa, fún mi ní àlàáfíà ọkàn ní ọwọ́ gbogbo ìdààmú àwọn ẹni ìkà. Olúwa, má jẹ́ kí gbogbo èrò wọn, má jẹ́ ó ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ ó ṣẹlẹ̀ àwọn ọmọ mi lórí, má jẹ́ ó ṣẹlẹ̀ ìdílé mi lórí. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray to God. Open your mouth and call upon the name of the Lord and pray again and say, "Lord, let every roaring waters and raging waves be calm in my life and in my family. In the name of Jesus, let every rumors of war against me be silenced. In the name of Jesus." Open your mouth and pray that prayer for yourself. Pray for yourself and say, "Lord, let every roaring waters and every raging waves be calmed in my life, in my family. Let every rumors of war against me be silenced today." Open your mouth and pray that prayer for yourself. Pray in the mighty name of Jesus Christ, and it shall be well with you. Call upon the name of the Lord, and you will find his favor. Ó yá, jẹ́ gbàdúrà kó ní pé Olúwa, jẹ́ kí rírú omi àti bíbí ọwọ́ omi nínú ayé mi, Bàbá, jẹ́ kó di ìdákẹ́rọ́rọ́. Mo gbàdúrà Lórí ayé mi, lórí ìdílé mi, gbogbo àwọn ìrọ́kẹ̀kẹ̀ ogun, gbogbo àwọn ọ̀rọ̀ ogun lórí ayé mi, Olúwa bá mi sọ wọ́n di ìdákẹ́rọ́rọ́. Olúwa bá mi pa wọ́n lẹ́nu mọ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀yìn lórí ayé mi, ó yá bàbá, ẹ bá mi sọ wọ́n di ìdákẹ́rọ́rọ́, ẹ bá mi pa wọ́n lẹ́nu mọ́. Ó yá sọ di àdúrà fún ara rẹ. Pray for yourself. Brethren, pray and say, my God, remove from me the hand of the forces of darkness that have taken counsel against me and my household. Set me apart from them today. In the name of Jesus Christ. Let them not be able to reach me again. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Say, my God, remove me from the hands of the forces of darkness that have taken counsel against me and my household. Father, set me apart from them. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Pray for yourself and it shall be well with you. Ó yá jẹ́ gbàdúrà kó ní pé Ọlọ́run mi, mú mi kúrò ní ọwọ́ àwọn agbára òkùnkùn, àwọn agbára ìkà tí wọ́n ti ń gbèrò ibi lórí ayé mi àti ìdílé mi. Olúwa, yà mí níta kúrò ní ọ̀dọ̀ wọn, má jẹ́ kọ́wọ́ wọn ó kàn mí mọ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run, yóò sì dára fún ọ. Open your mouth and pray. Open your mouth and pray. Pray again and say, Lord, every battle that has been raging in my family lineage, causing disruption to life and glory of people, let them cease from my life permanently. Let them cease from my own family permanently. Open your mouth and pray to God. Open your mouth and call upon the name of the Lord. Say, Lord, every battle that has been raging in my family lineage, causing destruction of life and glory of people, Father, let them cease. Let them be terminated from my own family permanently. In the name of Jesus. Open your mouth and pray that prayer. Open your mouth and call upon the name of the Lord. Ó yá gbàdúrà kó ní Olúwa, gbogbo ogun tó ti ń jà nínú ìdílé mi láti ìran mi tá a ti bí mi, tó ń da ìrìn àjò ẹ̀dá rú, tó ń ba ògo àwọn èèyàn jẹ́ lórí ayé tèmi, Olúwa bá mi gé kúrò. Ó yá gé ogun náà kúrò. Ó yá mú kúrò lórí ayé mi, mú kúrò lórí ìdílé mi. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Ọlọ́run bá mi mú kúrò pátápátá, má jẹ́ ó jà lórí ayé mi mọ́. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run, yóò sì dára fún ọ. Open your mouth and pray. Open your mouth and pray. Open your mouth and pray and call upon the name of the Lord today and say, Lord, every bomb, every arrow, every spear of war that has been produced to fight me, break them all to pieces and throw them into everlasting fire. Every bullet, every gun, every power of the mouth that has been brought together to fight against me, let every one of them be burned in fire. Oh Lord, break them to pieces and throw them into everlasting fire. In the mighty name of Jesus. Come on, open your mouth and pray. Pray, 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 pray. Call upon the name of the Lord. Pray to the Lord, and it shall be well with you. Call upon the name of the Lord. Let the Lord hear your prayers now. That everything that has been working, that has been prepared to fight you, let every one of them be destroyed in the name of Jesus. Ó yá lẹ́nu kó gbàdúrà kó ní pé Olúwa, gbogbo nǹkan ìjà ogun, gbogbo ọrún, gbogbo ọfà tí wọ́n fẹ́ fi bá mi jà, tí wọ́n ti pèsè sílẹ̀ láti fi bá ayé mi jà, Olúwa bá mi ṣẹ́ wọn sí wẹ́wẹ́. Olúwa bá mi sọ wọ́n sínú iná. Olúwa fọ́ wọn sí wẹ́wẹ́. Olúwa sọ wọ́n sínú iná. Gbogbo àwọn ìbọn, gbogbo àwọn ọta téèyàn ń fojú rí tó fi ń bá ayé èèyàn jà lórí ayé mi, Olúwa fọ́ wọn sí wẹ́wẹ́. Olúwa jù wọ́n sínú iná. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run, yóò sì dára fún ọ. Brethren, I want you to pray and say, Lord, the chariots of battle and every instrument of war that has been stored up to fight me, to fight my children, let thunder strike them and burn them to ashes. In the name of Jesus, open your mouth and pray. Yes, the enemy is strategizing every day and night, preparing to come and attack you. Just open your mouth and pray and say, Father, the chariots of battle, every instrument of war that has been stored up to fight my children, to fight my life, to fight my destiny, Lord, today, let thunder strike and strike them to pieces in the mighty name of Jesus. Open your mouth and pray to God.
Ó yá arákùnrin, arábìnrin, ó yá gbàdúrà kó ní Olúwa, gbogbo kẹ̀kẹ́ ogun àti gbogbo nǹkan ìjà ogun tá a ti gbé kalẹ̀, tá a ti gbé pamọ́ láti fi bá mi jà, láti fi bá ìran mi jà, láti fi bá àwọn ọmọ mi jà, Olúwa o, jẹ́ kára ó sàn pa wọ́n, àrá kó fọ́ wọn sí wẹ́wẹ́, àrá Ọlọ́run kó fọ́ wọn sí wẹ́wẹ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà, sọ di àdúrà níwájú Ọlọ́run, yóò sì dára fún ọ. Ké pe Ọlọ́run rẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ. Gbogbo nǹkan ìjà ogun tá a tún torí tiẹ̀ ṣe, tí wọ́n ti kó pamọ́, tí wọ́n dúró di ọjọ́ kan tó fẹ́ fi kógun jà ọ́, ó yá sọ fún Ọlọ́run níbi tá a kó gbogbo nǹkan ìjà ogun sí, Olúwa, àrá kó sẹ́pàbẹ̀, kó fọ́ wọn sí wẹ́wẹ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Brethren, pray again and say, my Father, let the house of war of the enemies become desolate and empty from today. Let their wicked strategies be wasted and come to vanity in the name of Jesus Christ. Open your mouth and pray. For my Father and my God, let the house of war of the enemies, let it become desolate and let it become empty. Let their wicked plans and strategies, let it be wasted. Father, let it come to vanity concerning my life in the name of Jesus. Open your mouth and pray that prayer. Very important. Open your mouth and pray that prayer. Ó yá gbàdúrà, arákùnrin, arábìnrin, sọ wípé Olúwa Ọlọ́run mi o, bàbá mi o, ilé ogun, ilé ìṣọ́ àwọn ológun tí àwọn ọ̀tá lórí ayé mi, Olúwa sọ di ahoro, Olúwa sọ di òfo. Mo gbàdúrà, gbogbo àwọn ètò wọn, gbogbo iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, Olúwa fi ṣòfò, Olúwa sọ di asán, Olúwa fi ṣòfò, Olúwa sọ di asán. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà, sọ di àdúrà níwájú Ọlọ́run. Brethren, as you are praying this prayer, God is telling me concerning somebody that the battle that you have been fighting that has not allowed you to move forward, today, that battle is cancelled. You will fight it no more in the mighty name of Jesus. And the Lord will answer your prayers. In Jesus' mighty name, we have prayed. Amen. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are Reverend Ajani Oludade Street, up Liasu Road, behind St. Francis. Join us again, and it shall be well with you. The God of Abraham, the God of Isaac, and the God of Jacob will rise up for your sake, and he will fight for you. Your battle is ended today. Every one of them, they are terminated today in the mighty name of Jesus. And so shall it be. In Jesus' mighty name, we have prayed. Amen. Worthy is the Lamb. Hallelujah.